Tèmi, ẹ kú kalẹ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gẹ́gẹ́ bá ṣe sọ lánàá nípa ọ̀rọ̀ Tani Olohun, mo ní pé ó ti ń rúgbó bọ̀, ó ti ń rúgbó bọ̀. Ẹlòmíì ò mọ nǹkan tí mo mean by ó ti ń rúgbó bọ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Tani Olohun yìí, táwọn ìjọba ò bá tètè bá wa dá sí i, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n bá tètè bá wa dá sí i, kí wọ́n tètè sọ̀rọ̀ sókè, kí wọ́n tètè yanjú rògbòdìyàn tó ń lọ yìí, kó má jẹ́ nǹkan tó máa fa ìjà láàrin ìlú méjì nìyẹn, tó máa fa ìjà ẹ̀sìn láàrin Ìlọrin àti Ìbàdàn. Ṣé ẹ rí fídíò tẹ́ ń wò yẹn ni àwọn tí wọ́n ṣe ìwọ́de tó ṣe protest ní ìlú Ìbàdàn lórí ọ̀rọ̀ Tani Olohun. Wọ́n ṣe protest nípa kí wọ́n lè bá fi Tani Olohun sílẹ̀. Protest ọ̀hún ó lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. A kí bàbá wa Governor Engineer Ṣèyí Mákindé fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún wọn. Torí ẹ bá ń wo fídíò yẹn, máa rí pé àwọn ọlọ́pàá ló ṣíwájú wọn, àwọn ọlọ́pàá náà ló tún kẹ́yìn wọn láti pé kó wá safety àwọn èèyàn, láti pé kó má sí rògbòdìyàn, kó má sí ìjà kankan. Ẹ̀yin tèmi, ẹ ká fojú inú wo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ Tani Olohun lásán. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àwọn mẹ́ta ni wọ́n fi ẹ̀sùn kàn: Ìyá Ọ̀ṣun, Olúwo, bàbá Olúwo Tèdè pẹ̀lú Tani Olohun. Ṣe mọ̀ pé gbàtàn kùnkùnkùn sí Ìyá Ọ̀ṣun létí, Ìyá Ọ̀ṣun sọ pé òun gba Ìsìlámù ní dandan tàìdan. Bàbá Olúwo Tèdè náà, òun náà juwọ́lẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ń rí pé Tani Olohun ó jẹ́ ẹni tó yẹ pé ó dúró lórí nǹkan tó tẹ̀lé, ló fi di pé ó wá ń gbé ọ̀rọ̀ náà lọ sí ibi tó yẹ kí ọ̀rọ̀ náà máa lọ. Tí wọ́n bá tètè wá bí wọ́n ṣe máa paná ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, ọ̀rọ̀ yìí ti ń kọjá ọ̀rọ̀ Tani Olohun lásán. Kó má jẹ́ pé ọ̀rọ̀ yìí máa padà di ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ṣèbẹ́ rí fídíò tí a mú wá fún wa ní lánàá nígbà tí àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn nílùú Ìbàdàn, àwọn warlord tó wọ́n fi tí wọ́n send warning sí ìlú Ìlọrin nípa bó ṣe wá gbé Tani Olohun. Wọ́n ní wọ́n wá gbé Tani Olohun ní ọ̀nà àìtọ́, wọ́n tẹ àwọn lójúmọ́lẹ̀. Ìwọ́de tí wọ́n ṣe lánàá ni ẹ kí n fi wálẹ̀ kí a wo ìwọ́de náà, ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ nínú ìwọ́de náà. Ẹ jẹ́ ká lọ wò. Ẹ bá wa a kí Governor Ṣèyí Mákindé lẹ́ẹ̀kan sí, a lù wọ́n lọ́gọ̀ ẹnu fún ààbò tí wọ́n fún àwọn tí wọ́n ṣe ìwọ́de fún Tani Olohun ní ìlú Ìbàdàn. Ẹ jẹ́ kí n fi wálẹ̀ ká wo fọ́nrán náà, ká wo fọ́nrán náà, ká gbọ́ nǹkan tí wọ́n sọ, bí fọ́nrán náà ṣe lọ, bí ìwọ́de náà ṣe lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Ẹ ká wo fọ́nrán náà.
Àwa ò ní dákẹ́. Àwa ò ní dákẹ́. Ẹ̀tọ́ wa ló máa bèrè lọ́rọ̀ wa yóò fi dá sọ́pẹ́.
Lẹ́yìn náà bí ìwọ́de náà ṣe lọ. Tó bá jẹ́ pé ìlú bòmíì, tó bá jẹ́ pé ìpínlẹ̀ bòmíì ni wọ́n ti fẹ́ ṣe ìwọ́de yìí, wọ́n lè ti ní káwọn ọlọ́pàá kó máa ju tear gas bà wọ́n, kó máa tu omi sí wọn. Wọ́n á ti yìnbọn fún bí ẹni mélòó, bí ẹni méjì mẹ́ta láàrin wọn. Torí ẹ̀ la fi ń lu bàbá wa Ṣèyí Mákindé, la fi ń kí wọn, la fi ń lù wọ́n ní ọ̀gọ́ ẹnu. Sẹ́yìn náà rí pé kò sí ìjà, kò sí kankan, gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. À ń pe àwọn ọba wa ṣàkíyèsí, à ń pe àwọn olórí wa ṣàkíyèsí, President Bola Ahmed Tinubu, ẹ bá wa tètè wo ọ̀rọ̀ yìí kó tó ju bí a ṣe rò lọ. A fẹ́ ogun nílẹ̀ Yorùbá, a fẹ́ ogun, a fẹ́ jà.
Ẹ jọ̀ọ́, sáré jókòó síbí.
Kálukú máa jẹ, oníkálukú máa jẹ.
Olúwa, kó má jẹ́ ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó máa dá wàhálà lẹ̀ láàrin ọmọ Yorùbá. Àbí ṣèbí àwa náà ṣàrí? Èwo ni ẹ̀sìn àlàáfíà? Èwo ni ló yẹ kí ó ní ìjìyà ẹ̀ṣẹ̀ nínú nǹkan méjì tí mo fẹ́ sọ fún wa yìí? Gbogbo wa la mọ̀ pé láyé president wa tó kọjá, former President Muhammadu Buhari, tí àwọn bokoboko, àwọn Boko Haram tó yẹ pé wọ́n ń pa sójà wa bí ẹni pa ẹran, wọ́n lọ ń kó àwọn ọmọ iléèwé yẹ pé ìgbà yẹn ló lọ kó àwọn ọmọ Chibok, tó lọ kó àwọn ọmọ Chibok ní iléèwé, àwọn ọmọbìnrin tí wọ́n lọ kó. Kò pẹ́ kò jìnnà làwọn bokoboko, àwọn Boko Haram lọ ní pé àwọn ti surrender, tó jẹ́ pé Buhari ló tún fún wọn ní amnesty, tó jẹ́ pé wọ́n á máa pa àwọn sójà wa, wọ́n á máa dún wọn bí ẹran, wọ́n á tún máa pariwo Allahu Akbar, Allahu Akbar. Àti Tani Ọlọ́run tí wọ́n ní pé ó ń bú àwọn àáfàá wọn, àwọn Boko Haram tí wọ́n ń pa àwọn sójà wa, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń kidnap àwọn èèyàn wa, kò sí nǹkan tí wọ́n ṣe fún wọn o. Wọn ò gbé wọn lọ sílé ẹjọ́, wọn ò ní kó lọ wá ẹlẹ́rìí tó ní 10 million, tó ní 100 million wá. Níṣẹ́ ni wọ́n tún dá wọn sílẹ̀, tí wọ́n fi wọ́n lẹ̀, tí wọ́n lọ láyọ̀ àtàláfíà. Èwo wá ni ó ní ìjìyà ẹ̀ṣẹ̀ nínú méjèèjì? Ibi tá a máa ti wò ó nìyẹn, tá a máa ti mọ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ pé Tani Ọlọ́run bú àwọn àáfà àbí ó bú àwọn kinní ni. Ó ní nǹkan kan tó wà ní ìdí ẹ̀ gẹ́gẹ́ bí ọpọlọ tèmi.